Wàzírì Ngeri, ah, ó yẹ kékeré kọ́. Wàzírù Ngeri, ó ti pẹ́ inú tí mo hate jù láyé, kéèyàn da ọ̀gá yẹn àbíkọ́ da àfa rẹ̀. Mo hate irú ẹni bẹ́ẹ̀ ìgbésí ayé mi. Gbogbo àwọn tí ẹ ń fi nǹkan rán, gbogbo àwọn tó ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ ń gbé ẹgbẹ̀rún nǹkan fún àwọn ẹgbẹ̀rún èèyàn, wọn ò fún èèyàn 10 nígbà náà. Àmọ́ nísìnyí, Ọlọ́run ti ń yan àwọn èèyàn rẹ̀ tì í lẹ́gbẹ̀ẹ́. Àwọn ará Ìlọrin jọ̀hún, wọn ní Ìlọrin, Ìlọrin ooo, wọ́n bá parí kẹta, Ìlọrin la ilaha illallah. Wàzírì Ngeri, ah, ó yẹ kékeré kọ́. Wàzírù Ngeri, ẹ bá ti rí ọba, wàzírì lókùn tẹ́lẹ̀. Ẹ bá ti rí ọba, wàzírù lókùn tẹ́lẹ̀, prime minister náà ni. Ok, oyè tí wọ́n wá fún yín náà, àtòyè àkọ́kọ́, àtòyè ẹlẹ́ẹ̀kejì, ọdún wa jásí pé nílọrin yìí, ní Kwara yìí, inú tàn rí kọ̀sẹ́lẹ̀ rí wípé ọmọ Ìlọrin kan àbí Kwara kan ó wá jẹ senate president. Wọn ò sì yọkùnrin kó mẹ́. Bàbá tó bí yín náà jẹ, àmọ́ tí yín ju ti bàbá tó bí yín lọ. Leader ni bàbá tó bí yín jẹ, president ti yín. Bí bàbá bá jẹ́ leader, tó máa jẹ́ president, ń jásí kó rí bàbá yẹn pọ̀ nù. Àtẹ̀kọ́lọ̀ ń jẹ́ ọmọ wa jù wá lọ tó ń kálukú máa wí, ó lò fún bàbá Sàràkí. Ẹ wá pọ̀ ń bẹ̀ ń jọ́ náà lára àlọ́ ní ti bẹ̀rẹ̀ láti máa fìtínà ara wọn láyé sẹ́yìn. Ọlọ́run, ilẹ̀ yìí dá púpọ̀, ìlú àfà ilẹ̀ yìí bí Alukurani lọ́ní Alukurani púpọ̀, mọ́sálásí sí pọ̀ lọ́rin, ó ti wá pọ̀ tó bẹ́ẹ̀ mọ̀ náà pọ̀.
Bí lọ ní ti pọ̀ tó níyàwó ní ìdíje ní ọlọ́dún mọ́sálásí, bẹ́ẹ̀ ní báàbò lọ ní pọ̀ tó.
Ẹ sì lè gẹ́ẹ̀tì lọ́rin o.
Ẹ sì lè gẹ́ẹ̀tì lọ́rin.
Ẹni bá lọlé kéwú tọ́ kéwú tán, àbọ̀kàwé, ọgbà dìgírì, ọgbà dókítà, ọgbà pòfẹ́sọ̀, ẹ má ti sọ pé ó di pòfẹ́sọ̀. Ẹ bí pé sọ́kè lọ́rin náà.
Sọ́kè lọ́rin.
Ọba lóhun ké lọ́rin, ẹ ju àwọn ará lọ́rin mélòó kan, ẹ jẹ́ wọ́n bá sí láàdọ̀sùn kan.
Ẹni tí ó sọ mọ̀kálíkì, káfíńtà, bíríkìlà, èyí tó bá wọn sí àlọ́ mẹ́fà.
Ẹ mà wípé káì.
Sàtífíkẹ́tì rẹ̀ wọ́n yá.
Ilẹ̀ yìí.
Nílọrin yìí.
Àwa tá a jọ mara wá gbé òun náà ni olórin tí ń gbé wèrè láfi ṣe wèrè níta kọ́rẹ́nsì. Olórin wọn kọ́ ibi ó ti kọ́ ni ọ̀kan ṣe déédéé bí ṣe ó ti kọ́ àmúrin yẹn dáa. Lẹ́yìn ọba ní wèrè ńlẹ̀ yìí kò lè gbélé yìí, ó dáa tó fi wèrè díẹ̀ kún.
Ẹ bá ní káyìí tó lọ ní ó sọ̀rọ̀ èyí sí.
Báwa kan bá ti yí tì mí, èmi èyí jẹ́ kí wọ́n gbá mi lẹ́ẹ̀mejì tí fi gbá lẹ́ẹ̀mejì. Wọ́n bá ti gbá mi lẹ́ẹ̀kan, èmi ó gbá lẹ́ẹ̀mejì. Àmọ́ wọ́n gbọ́ ọlá kọ̀kọ́, ọwá lọ ọwá ń ṣe sùúrù wípé wọ́n bá ṣe otún fún ọba lẹ́ẹ̀kejì, ó lè gbé jígà wá. Èmi ó tètè ya fún tèmi. Bẹ́ẹ̀ yẹn ti lò lẹ̀ yìí nù, bí lẹ̀ yìí ti gbà nù. Ìlú ọ̀hún ni bàbá tó bí yín wá lò wọ́n sì balance. Lẹ́nu kan ò lè wípé bàbá Sàràkí ṣe òun. Abẹni tí bá ń bínú rẹ̀. Kájà wá bí ara lọ ní pé ẹ̀sẹ̀ bàbá Sàràkí ṣe tẹ́ ẹ fẹ́ kí ìdílé rẹ̀ ó parí. Ó yẹ ká béèrè ẹ̀ṣẹ̀ òun pé kí lẹ́ṣẹ̀.
Kí lẹ́sẹ̀ bàbá Sàràkí?
Káàtì ẹ̀ béèrè.
Kí lẹ́sẹ̀ wọn, kí lẹ́sẹ̀ fún àdúgbò rẹ̀?
Títí wá dùn ní bàbá yẹn ti kú nísìn ọdún 13 ọ̀rọ̀ báyìí. Àbí kò máa tó 13. Ẹ káwárẹ́ nìkan ti ẹ̀sọ́ ẹ̀ṣẹ̀ kan àdìrí. Ọkẹ́ ń gbọ́ orí bẹ́ẹ̀, ẹ̀ṣẹ̀ wo lọ́mọ́sẹ̀? Ẹ̀ ń tó mú bàbá, ń tó mú bàbá, ọ̀tá tí bàbá ní, kọ́mọ ọmọ pé tóun bá jogún ìjẹ́ èèyàn bàbá tó jogún ayé bàbá, ọgbà yìí pé òun jogún ọ̀tá bàbá.
Lẹ́yìn tí kàlífà àbáyé làwọn àlífà ọ̀tá dádì yìí, bẹ́ẹ̀ làwọn ọ̀tá àlífà dádì tiwọn náà.
Kí ló pé?
Bẹ́ẹ̀ làwọn ọ̀tá dádì wọn, làwọn ọmọ tí wọ́n náà àlífà tiwọn náà.
Àwọn àlífà.
Àwọn ìjọba, àwọn tí wọ́n àlífà, àwọn ìjọba, àlífà.
Àwọn jẹ́ kùlàfà usuli. Ọlọ́rẹ̀ ní anta karimun ibnu karim. Ẹ bá orí ẹ̀ta ń lé ní ẹni ọ̀tọ̀rẹ̀ tó bàbá Sàràkí lẹ́yìn orí. Bàbá ń bẹ́ mìkan jọ kan ọ̀nà báyìí. Wọ́n sì wo obìnrin kan, ìyá kan lọ́kàkan. Ìyá òun ojú ẹkún oṣù àbá oṣù. Ìyá òun ń nàgà bàbá Sàràkí báyìí. Àwọn èèyàn wá ń fún, àwọn èèyàn wá ń sọ báyìí, wọ́n ń di wọn ò jẹ́ kí ọ bàbá wo ni ó lọ́kàn báyìí. Bàbá Sàràkí ẹnu tó jásí pé tí kì í bá jásí wípé inú wòlíì tọ́lọ̀ ń gbé gba ọ̀nà òṣèlú tí ò gbé gbọ̀nà jáfa bàbá Sàràkí.
Nínú orí ti tẹ́kọ̀ọ́ lórí Màdísà náà jẹ́ kan orí ọlọ́mi. Orí ìlú òṣèlú Kwara yìí, bàbá wa Sàràkí ni, wọ́n ti láti báyìí.
Sáfù àwọn wòlíì náà wà. Bí wọ́n abẹ́ ló ń gbẹ́ni tí bàbá wọn wá ń wọ kankan, ó bàbá yẹn rí pé wọ́n ń fún ẹni yẹn ni. Bàbá yẹn kan ní ẹjọ́ ẹfọ́ bí yẹn láyè, ẹ clear ìyá yẹn, ẹ clear. Máa bọ̀ wá. Ìyá wọn wá ń bọ̀ wá, ọwá déwájú ẹ̀, kí ló fẹ́? Ọwá sọ tó ń fẹ́, ó ní mo fún ọ, ó sì lọ́ mọ́kà orí náà. Ọgbọ́.
Ẹ̀yà fún wa.
Bàbá yẹn máa ṣe oore bí ìgbà tí ò ní sinmi ìbọ̀là. Bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe. Tẹ́rí oore tẹ́ ń ṣe, àtọ̀rẹ̀ ń ta yín. Òun ló jẹ́ ọ́sẹ́kù fún yín o.
Kìí já sí wípé ẹnu lásán kọ́ lára Ìlọrin fi takò yín, wọ́n fi iṣẹ́ takò yín.
Ó lọ́wọ́ ní sà gẹ́gẹ́ àti rí.
Wọ́n fi iṣẹ́ takò yín, wọ́n fi àṣírí takò yín, wọ́n fóògùn takò yín. Gbogbo tí wọ́n fi takò yín láyé, wọ́n fi takò yín. Kí ló wá mú yín tẹ́ fi ṣẹ́kù? Ọ̀rẹ́ nta ni o.
Ọ̀rẹ́ ìta ló yẹ kí wọ́n fáyì báyìí, ẹlòmíì tí wọ́n sáàbù lọ́wọ́ lọ́wọ́ báyìí, wọ́n sọ̀kalẹ̀ báyìí wọ́n wù owó nìkan.
Yọ dàrú pápátá ni. Ẹ kú ẹ sí ní sísítẹ́ẹ̀mù ní kẹ́ẹ̀dùkú lérí àga. Àmọ́ sísítẹ́ẹ̀mù Nàìjíríà yìí, Ọlọ́run ọ̀yọ́ ipò mẹ́jọ kan ní.
Alhamdulillah.
Ta ní pé Dr. Bukola ò sí sísítẹ́ẹ̀mù àwọn oníwẹ̀?
Ọ̀rọ̀ mẹ́rin ní àbáyé.
Bí a bá yọ ohun tí Ọlọ́run fún yín kú lára kó àwọn ọ̀sẹ̀kùn kankan mọ́. Àbí tá a bá ń tanra wa jẹ lókù ní nǹkan fẹ́ fi gbogbo ẹnu lánìí. Àwọn kan bẹ tọ́já sí pé àfi kẹ́ ẹ wọlé lè bá wọn lóru pé kìnìún yìí dàrú máa lọ́wọ́ bò láyà. Mo sọ̀rọ̀ kan ní ọdún upper last year, ẹ̀ sí mbẹ̀ wọ́n á fẹ́ sọ lómi. Suleiman, anabi Suleiman, Ọlọ́run ní làkọ́dí fatanna Suleiman. Má kéwú àbá, má kéwú. Ọ̀rọ̀ rọ̀ mí lọ́rùn púpọ̀. Bọ́ọ̀ bá ń jẹ́ abáwọn, ó tún máa wà mí lọ́bùnmí. Làkọ́dí fatanna Suleiman, Ọlọ́run láà dààmú Suleiman. Wà á kọ́ iná ala kursiyyihi jasada. Anabi Suleiman ń jọ tó kú ò tọ́lọ́run fẹ́, Ọlọ́run fẹ́ ọkàn, Ọlọ́run kan fẹ́ fi rẹ̀ hàn. Ọwá ní kí ọlá àga ọlá rẹ̀ ó ní kò mẹ́ látara òkà rẹ̀ tó bọ́ sí ẹnu ẹja. Ókè àlìjànú tó wá mú òkà náà tó kàdé sọ́wọ́ ẹ̀, òun lọ́wọ́ jòkó lérí àga Suleiman jásàdá, agbé ẹlòmíì sórí àgẹ̀ súnmọ́ ànábà. Suleiman náà sì dé padà. Ah, ó ní Ọlọ́run kí mo ṣe fún ọ? Ọlọ́run wá sọ tó ṣe. Mo fẹ́ kọ́ ọmọ wípé ibi òkú sí ni, ibi òkú sí ni. Ọgbà tó bá jòkó lérí àga àwọn tó ń lọ, ó ní má bí òkú sí tó fi wá pè mí Ọlọ́run tó wà jíyà. Àwọn ìbí òjì àwọn fẹ́ ibi òkú sí rè tí mo kù sínú Ọlọ́run fẹ́rẹ́ jìmí wà á búlé múlíkà láyà bagilẹ̀ ahàdí mi báyìí wá fún mi lọ́lá tí ó tẹ̀ mí lọ́wọ́ tí ò ní bọ́mọ́ fún ma ànábà. Ọlọ́run padà wá dá padà sí àga padà. Wọ́n wá sọ ní dùn táwọn wípé irun tó lò fún Suleiman ń bọ̀ wá lòun yìí.
Àmín.
Torí kíní kan tí ó di ó lò, torí nǹkan kan tí ó di ó lò, àwọn èèyàn nídìí wọ̀ ẹ dàbí ẹni tí ò sí ní táwọn èèyàn mí sẹ̀. Àmọ́ wò àfa kan, àwọn kan wọ́n máa kọ nígbà àwọn ará Ìlọrin jọ̀hún, wọ́n ní Ìlọrin ha Ìlọrin ooo, wọ́n bá parí kẹta Ìlọrin la ilaha illallah. Ẹ̀dàkùn ẹ̀yàn lè gba pòfẹ́sọ̀ àbáwá dáríà, ìyẹn lè gba pòfẹ́sọ̀ fún alẹ́ òtún lọrin ha, àbí wọ́n ní kó fi ṣe pọ́jẹ́tì ẹni pé kò ní gba pòfẹ́sọ̀. Ìlú tá a mú sùn ká wọlé, tá a sì rẹ̀ lù jáde, èmi àmà rẹ̀ wọlé ni, wọ́n mú sùn ká wọlé, wọ́n sì kẹrù jáde. Ọ̀gbọ́ ìlú yìí nù ẹ̀tọ́ ojú rẹ̀ dáadáa sí nǹkan tó kù tẹ́tọ̀ wò, ẹ̀rí nǹkan tó wò. Bàbá tó bí yín rí jù yín lọ, gbogbo ẹnu mi sọ. Bàbá tó bí yín mọ ìlú yìí jù yín lọ, àmọ́ wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi hàn yín tíọ́rì nù ní pírátíkà rẹ̀ wà. Gbogbo àwọn tó sì jòkó tì yín, bí èèyàn bá ń bẹ nípò àkúkà máa ń wá ṣáàkà fi sídàtì, ọgbẹ́ ní ó kú ò tọ́lọ́dọ̀ yín ṣe àbàtà mọ́ tó lóun omi ẹ̀rọ lọ ẹ̀ fi kó wálẹ̀. Sayalamuna gàdá kadhabul ashir.
Bani kadhabul
Ó ti pẹ́ inú tí mo hate jù láyé, kéèyàn da ọ̀gá yẹn àbíkọ́ da àfá rẹ̀. Mo hate irú ẹni bẹ́ẹ̀ ìgbésí ayé mi. Bí ọ̀gá rẹ̀ tó ń tẹ̀lé, wọ́n bá rí pé kòtò ní lọ, ọ̀gá sì ní kìí ṣe kòtò, èyí sọ pé ọ̀gá kòtò nù, kìí ṣe kòtò ní tẹ̀lé náà. Àti bọ́gá ni ọ̀gá kòtò nù, àní èyí ṣe kòtò, ok, ẹ̀ ń sún bẹ́ẹ̀. Ara lọ ní ọ̀padà ẹ̀jẹ̀ ó kó bẹ̀, wọ́n bá tún wá kó bẹ̀ ẹ̀dá àdé. Àfá yìí, gbogbo àfá àti ọba níbẹ̀rù Ọlọ́run.
Hayyakumullah. Fahuwa wa sídìkù sawa'un.
Àwọn àfá mi rà, àwọn náà máa change bí wà tí yẹn change tíìmù.
Hayyakumullah.
Àfá ọgbọ̀rọ̀ change. Èmi máa sọ pé àfẹ́ èso olóṣèlú, bàbá olóṣèlú làwà bá kò sí kò tẹ́ wọlé wà láyé, gbogbo ọlá àti kò tẹ́ bá wọlé wà láyé, ẹni di àwọn àfá ni. Àsìkò tó bá kan àwọn àfá ẹwà wọn kan làbó fi jòkó rẹ̀ ní ayé rẹ̀ pé wọ́n bọ̀ wá. Wọ́n bá ti kan àwọn àfá ẹ̀bẹ̀rẹ̀ pé tọ̀, ẹ̀yin àfá, ẹ máa ṣàdúrà, ẹ máa bẹ̀ náà. Fíìdì tiwa, ọ́fíìsì tiwa tá a wà, àwọn ọ̀kan ní pẹ́sidẹ̀ntì, àwọn àfá àti pẹ́sidẹ̀ntì o.
Kò sí president, òun kálukú ń play champion rẹ̀ ní láyé rẹ̀ ni. Ẹni abákan fi ṣe lérí àbá bàbá wa sórí, ìwọ́n tó ní bàbá rẹ̀ sọ lórí òde sì pàtó bàbá rẹ̀ kò kún ẹ ti lẹ́bí sọ lórí dára pé àwọn òní president àdé kan, àmọ́ wọ́n wà kó wá kan jọ bá kan wá. Àfáà tí ọba wa níbẹ̀rù Ọlọ́run, tí ò níbẹ̀rù Ọlọ́run, tí ó fi bẹ̀rù Ọlọ́run ṣe òun àti Òun àti kókò nǹkan kan náà ni wọn.
Wà tí kò sáwà. Wà kullu man qala li ghayri Allah.
Ẹni ọba wa lọ yẹ̀yẹ́ rẹ̀ fún nǹkan kan lẹ́yìn Ọlọ́run,
Fahuwa wal kalbu sawa'un.
Òun àtajà bákan náà ni. Ibi tí ọba sọ́lọ́run bàbá lè jòkó ń bẹ̀, oúnjẹ ajá lọ jẹ́ mẹ́. Ibi Ọlọ́run bá wà ní òjòkó sí. Ọ̀sẹ́ni tí ò ní fẹ́ kí ìpìlẹ̀ òun kó so mọ́ ìpìlẹ̀ òun nípìlẹ̀. Àmọ́ ìpìlẹ̀ rẹ tó bá dáa, tó bá so mọ́ ìpìlẹ̀ tó dáa dáadáa rẹ di méjì nu. Òun ni irú àwọn ọmọ ìpìlẹ̀ wọ́n so mọ́ ọmọ ìpìlẹ̀.
Alájọ wa dáńdíyà ọmọ ìpìlẹ̀ náà wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kọ́ wá so mọ́ ọmọ ìpìlẹ̀.
Ẹ̀rọ bí ọ̀dà bá wọ́n lẹ́ni tí ì bá so mọ́ ìpìlẹ̀, ọba so mọ́ ìpìlẹ̀ yìí ó di ìpìlẹ̀. Pátó pẹ́ ni ó ti di ìpìlẹ̀ tẹ́lẹ̀. Sẹ́ẹ̀rí oore kò ṣe é dálò bẹ́ẹ̀ bá dá ọ lálò yọ dáyà jẹ. Bọ́ bá rí jẹ́
Fẹ́ni tí ò rí jẹ́.
Bọ́ bá rí mu
Fẹ́ni tí ò rí mọ́.
Bọ́ bá rí náà
Fẹ́ni tí ò rí náà.
Bọ́ bá rí lò fẹ́ni tí ò rí lò. Bọ́ bá ń bẹ́ ọ kólúwà máa kẹ́ ṣùgbọ́n yẹ kí wọ́. Ìparí wá sí. Níparí wá sí. Bàbá wa Dr. Bukola Saraki. Ẹ sóre púpọ̀. Àmì ìtọ́ lọ jù òun ni pé olóríire, ọba rẹ̀, àbí gọ́ọ̀nà rẹ̀, àbí pẹ́sidẹ̀ntì rẹ̀ tó sì fẹ́ ṣe rẹ̀, tí ọba ní àwọn ẹni rẹ̀ lẹ́gbẹ̀ẹ́, orí rẹ̀ ó dìbì. Àsìkò tí ẹ wà yìí, àsìkò kẹ mọ́báìrò, kẹsì mú tákàdá, kẹ wá kọ́ fúnra yín, kẹ wá sọ fọ́lọ́run kí ọba yín sà. Gbogbo àwọn tí ẹ ń fi nǹkan rán, gbogbo àwọn tó ń bẹ̀lẹ́gbẹ̀ẹ́ yín tẹ́ ń gbé ẹgbẹ̀rún nǹkan fún àwọn ẹgbẹ̀rún èèyàn, wọn ò fún èèyàn 10 nígbà náà. Àmọ́ nísìn Ọlọ́run ti ń yan àwọn èèyàn rẹ̀ tì yín lẹ́gbẹ̀ẹ́ fúnra ara rẹ̀. Ìmọ̀ràn tí wọ́n bá ń fún yín, tí kò wá bá ń fún yín, bí èèyàn 10 bá fún yín nímọ̀ràn, Ọlọ́run ṣe dáadáa kan fún yín. Àbá yìí lọ sọ, àbá tó jókòó yìí, àbá tó jókòó yìí, wọ́n ní jọ́ kan àwọn wá pẹ̀lú àwọn kan, wọ́n tẹ̀lé àwọn kan wá sọ́dọ̀ yín gbà náà pẹ́. Gbogbo kálukú sọ̀rọ̀, wọ́n láwọn tó wọ́n sọ̀rọ̀ tó ogún, wọn kálukú sọ̀rọ̀. Àbá yìí níbi tó wọ́n ti rí pé òun ò rí èèyàn báyìí, àlìjẹ̀nú kalẹ̀ ni. Wọ́n ní gbogbo èèyàn ogún tó sọ̀rọ̀, wọ́n ní bẹ́ẹ̀ ti ṣe náà ni. Wọ́n lè ti dá ọ̀rọ̀ èèyàn ogún wọn padà sí nǹkan kan yọkó mẹ́. Irú yìí lẹ́lẹ́ darí Nàìjíríà yìí. Ọlọ́run wọlá kúkú jẹ́ náà yọ ọlọ́mọ sàṣẹ rẹ̀. Àgbàkọ̀ láwọn ẹni Ọlọ́run. Àwa fi Ọlọ́run fi rọ́kàn balẹ̀ kí gbogbo jàmáà ti ń bẹ́yà yìí. Ẹni ya Allah.
Ya Allah.
Ya mujiba da'awat.
Ya mujiba da'awat.
Ya sal arshil majid.
Ya zal arshil majid.
Ya fa'alun lima yurid.
Ya fa'alun lima yurid.
Hab lahu.
Hab lahu.
Mulkan kabiran.
Mulkan kabira.
Ọlọ́run wọlé ọ̀kan tí mo wí àtẹ̀yọ̀ kan tí wọ́n fẹ́ fi kún láti parí ẹ̀. Àdúrà ọ̀tá a lè ṣe fún yín tán, a máa ṣe fún yín lọ ni. Àmọ́ ká tó ṣe yún nípa sí mẹ́sẹ̀jì ẹyọ kan nígbà tẹ́ ẹ dé sílẹ̀ yìí, ẹ ti sọ̀rọ̀ tó pọ̀ dáadáa báwo èèyàn, ẹ ti ṣe dáadáa. Àmọ́ kó mẹ́sẹ̀jì méjì. Mẹ́sẹ̀jì alákọ̀ọ́kọ́ ni pé àwọn jàmáà Jákèmá máa pé ń bọ̀ wáyà yìí, ó ti yé, à ń retí iṣẹ́ yín fún jàmáà Jákèmá fún Ramadan. Yàtọ̀ fún ọ̀tọ̀ ń ta àfáà ní tó bá wádùn àwọn àfáà yìí gbé lọ.
CEO nu.
Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, níjọ́ tẹ́ ẹ ti dé, gbogbo àyè àwọn ẹni Ọlọ́run inú tọ́lọ́run fún yín, bẹ́ẹ̀ bá sí nílé, bá àfáà kan bá kú láyé, gbogbo àtẹ bá dé kọ́dà kó jùsùn 6, ìmọ̀ tí ìmú yín gbàgbé, ẹ gbàgbé yàn bí ẹ débẹ̀ láti lọ kí wọn.
CEO Jákèmá.
Ẹ sì ní àwọn tí máa rán yín létí rẹ̀, àmọ́ wọn rán yín létí bàbá mi Sheikh Hamza láyé gbà mí.
Láyé gbà mí.
Kárí ibi mo fi opportunity àsìkò yìí náà rán yín létí yín náà ní pé ibì kan tó kù tí ẹ ti dénú kí Ọlọ́run kọ́ wọn sáwọlá ní Muhammad, ó jẹ́ kẹ́mi yóò kù sí. Gbogbo yín lékè mùnáfíkì Ìlọrin, gbogbo yín lékè mùnáfíkì Ìlọrin, gbogbo yín lékè mùnáfíkì Ìlọrin. À ń rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́lọ́run jọ máa jẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasul. Allahumma innaka ta'lam bi a'da'ihi adada.